Abuké lórí Twitter. Apanimayọ sọ. Ọ̀tọ̀ ní motive mi bọ̀, mo rọ́mọ tó ti fún mi lẹ́yìn ìgbà táwa múra tán ló ṣe tó tó lì fún mi. Bí kò wo ó máa rò pé ó ti méèkẹ́ orí rẹ̀ ò ní pé mọ́ tó bá ti múdi tó ṣe é kẹ̀. Kò sẹ́ni tó máa tẹ́lì mi pé Fọlákẹ́ ní gẹ́lì mi. Mi dẹ̀mọ̀ pẹ́ lómi pọn mi sínú wẹ́ẹ̀lì mi. Check mi, ṣé mi da tó, ó tún máa peck mi. Ẹni mú láti bá rí gẹ̀ẹ́sì yìí ló máa wreck mi. Kò dẹ̀ possible, arúgbó kò lè tàkìtì, examiner tó máàkì Yorùbá kò lè pa mi tì. Anywhere tí Fọlákẹ́ bá wà, ò lè wá mi tì. Mọ́tò mi tí kò lépo nínú kò lè bá mi tì. Ó mà ṣe ìfẹ́ dí mi lójú, different calls and text, but ìfẹ́ mú mi gbójú. Mo rò pé fẹ́ wá ṣáná, mo retí kó máa spark lọ, bọ̀ Fọlákẹ́ ti rẹ́ lomi mi mọ̀ gbà tó dẹ̀ park lọ. Only fake girls be loving when you have. True, Fọlákẹ́ ti rẹ́ lomi, Fọlákẹ́ ti jápa. The love wey we share, e no ever matter. The love didn't matter. Wo bí mo ṣe serious.